Bínú wọlé ńkọ́? Àbá ti nítọrọ mi. Kí ni bẹ́ẹ̀ náà wọ́n ti dún mọ̀rúrú mọ̀rúrú? Bí ó bá panijẹ kó panijẹ, bí ó bá sì panijẹ kó má dún mọ̀rúrú mọ̀rúrú mọ́ni mọ́. Ìwọ kò ló bẹ́ẹ̀ nù afẹ́fẹ́. Fọkùnlẹ̀ kó digi, fi àrò lẹ̀ kó dọbẹ̀ nù. Ìjà yóò kàn rárá, èmi ni mo lọ̀rọ̀. Bí ò bá sì rẹ̀ jà, ìjà ò kì í tán.
Bọ́mọdé ṣe ń kú, bẹ́ẹ̀ làgbà ń kọ́ṣẹ́ lẹ́yìn. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ìtọ́